Very quick one. I will leave that to the end. There is a number that called me that was cursing. Mo wá rí i pé Adé lórúkọ wọn. There is a number that called me tó bẹ̀rẹ̀ sí gbé rẹ̀ ṣépè. Àǹtí Adé, tẹ́ bá padà wá wo fídíò yìí, mo ro tọ́lọ́ ọmọ yín lára mo ṣe fi yín sílẹ̀ o. But màá sì post phone number yín, màá dẹ̀ post ojú yín. Torí problem yín mi ò mọ̀. Now, if you want, if something happen on Facebook, let it be on Facebook. Facebook is a public place, we can do anything. When you take my phone number and come to my WhatsApp, it's you, it means you've leave the whole town. You are coming to my doorstep to knock on my door. That is what you're doing. And it's not allowed anywhere. Don't come into my inbox, don't come into my WhatsApp and come and curse me. Màá bẹ́ẹ̀ fi èpè ṣeré. Honestly, màá kó bù ẹ́ gidi gan. Mo mọ̀ pé àǹtí Adé, àwọn gan máa regret nítorí mo ti sọ fún wọn pé wọ́n máa jẹ̀bi bọ̀. Àwọn gan dẹ̀ mọ̀ pé àwọn ti jẹ̀bi. Torí mi ì fún wọn ní díẹ̀, mo make sure pé wọ́n gba change wọn lójú pálí. Fúnra ẹ̀yin tẹ́ bá fẹ́ wá bẹ̀. Now, I'm just here to say one or two things. I've seen a lot of videos. I've seen a lot of things. You see, I just want to tell this night, no, Baba Mohbad, mi ì bú yín, mi ì ní sọ̀rọ̀ sí yín, but mo kàn fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan kẹ́ ẹ wò ó from other side. Now, Lagos State, our governor, Fashola Raji, ah, mo ní Fashola, sorry, Sanwó-Olú, good afternoon, Ọmọláyẹmí Ọláyínká, thank you for joining me. Our governor said when àwọn youths gbàtọ́ dìde tó ṣe justice for Mohbad all over Nigeria, Ogun State, Oyo State, Osun State, everywhere, it was massive, candle night and all that. Tí wọ́n ṣe, the governor take it upon himself to put able 15 to 12 people, both men and women, adults. It contains lawyers, law enforcement, and all that. He puts them together. Baba Mohbad, now I'm talking to you like a sister. I'm not here to abuse you. What makes me to abuse you the last time is because you're wearing your son's clothes and you are bragging about it. But this time, I just want to talk senses into you. Now, you went there, you talk. Your wife was interviewed. Wunmi was interviewed. Prime Boy was interviewed. Everybody was interviewed. After that interview, the nurse was arrested. Prime Boy was detained. Eh? That will not be like, that will be like 80 to 100. Yes. This one should be about 50, 40, 50. Yes. Everybody was interviewed. Baba Mohbad, do you think Wunmi have that capacity to bribe them? Because mo mọ owó tí Wunmi ní tó fẹ́ fi bribe wọn. Mi ò mọ nǹkan tí Wunmi ní tó fẹ́ gbé fún àwọn people yìí. Wọ́n béèrè béèrè lọ́wọ́ ẹ̀. A lot of questions were asked. Even if we didn't see everything, there's a lot of video that was trending there, back to back. At the beginning, people were saying Sam Larry, Naira Marley. Me, I have one thing. Èmi ò kí ń bá wọn gbé èèyàn ṣépè, mi ò ní bá wọn bú wọn. And the reason why I don't curse anybody or I don't do that is because wọn ò tí ì jẹ̀bi, òfin ò tí ì sọ wípé wọ́n jẹ̀bi. Baba Mohbad, all this allegation, àǹtí wèrè tó wá sínú WhatsApp mi, wọ́n ní ṣé wọn ọ̀rẹ́ ẹ̀ gbọ́ audio ìgbà tó sọ pé tóun bá kú Wùnmí ló pa òun. Àìmọye ọkọ àtìyàwó ni. Ah, ẹ ló mọ́ mi tí bá ti kú, Túndé ló pa mí o, ah, bọ̀bọ́ yìí ti fẹ́ pa mí. It's a natural thing for couples to do. It's a natural language for couples to say.
But that does not mean Wunmi is guilty. Ẹ tí mú báyìí, ẹ tí mú báyìí, ẹ ti conclude. Ẹ jẹ́ kó di mímú báyìí. Ẹ jẹ́ kí òfin ìlú tí ò sófin, ẹ̀sìn ò sí bẹ́ẹ̀. Then ẹ jẹ́ kí n advice yín, gbogbo àwọn oní petition, ẹ ń waste time yín. Ẹ ní that to petition against Wunmi, because tó bá ṣe investigation, if Wunmi, if she's guilty, wọ́n máa mú ni. If she's guilty, let me say this to you: Nigerian police of those days is different from the Nigerian police of this. It's only if they don't want to do their investigation or they don't want to arrest you. But if they want to do their investigation and they want to arrest you, they will do it. And Wunmi don't have that capacity to hold them back. Kò sówó tí Wunmi fẹ́ gbé fún wọn, because àwọn kan fẹ́ ṣe iṣẹ́ Mohbad, wọ́n fẹ́ gba yìí. But bàbá Mohbad, drink water and drop cup. Ẹ mu omi, ẹ gbé cup sílẹ̀. You can't get justice for your son the way you're going all about. Ó ti wà messy. Kò sí case tí wọ́n gbé dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí ò kì í yanjú. I'm one of Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ followers and I love that guy. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ orí case yìí yanjú. There is not enough evidence. If there is enough evidence, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will not be asking anybody that have evidence against Wunmi should bring it and they will pay them 5 million. There is a foul play. There is one or two things tọ́lọ́pàá rí kan tó gbé Prime Boy o. Ó bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí pariwo. Bàbá Mohbad, ẹ wẹ̀ yín wò ó, ẹ wà very very careful, because you need to think and think and think and think. Out now. Ẹ ní láti wà very very careful and go and sit down. Ìran obìnrin tó bá jẹ́ pé nígbà tí ó bá ń dáa fún ọkọ ẹ̀ ló ṣẹ̀ fẹ́ pa ọkọ ẹ̀, olórí burúkú obìnrin ni. Gbà tí ò sí nǹkan kan lọ́wọ́ Mohbad lòun àti Wunmi ti bẹ̀rẹ̀. Gbà tí ò sí nǹkan kan náà ti bẹ̀rẹ̀. The way you are going about this thing, ẹ lè rí justice mọ́ because ẹ ti jẹ́ kó wà messy. All bloggers are talking about it. Things that are meant to be like a small evidence, ẹ ti mess it up. A lot of things has been messed up. Gbogbo àwọn youth tí wọ́n ṣe rally, ẹ ti jẹ́ kí gbogbo rally wọn, gbogbo protest wọn, ẹ ti jẹ́ kó já sófo. Bàbá Mohbad, ẹ farabalẹ̀ rárá, ẹ ní sùúrù. Àwọn Yorùbá sọ wípé àgbàlagbà ò kí ń ṣe láńgbáláńgbá. Kò yẹ kẹ́ ẹ dẹni yẹ̀yẹ́ báwọn bó ṣe wá ń wọ́ yín lọ́tún tó ń fà yín lọ́sì. Kò yẹ kẹ́ ẹ dẹni yẹ̀yẹ́ bẹ́ẹ̀. Kánà ẹ dúró nídúró wípé à wàhálà ni. DNA ò lè jẹ́ kẹ́ ẹ mọ ẹni tó pa ọmọ yín. Autopsy ló máa jẹ́ kẹ́ ẹ mọ ẹni tó pa ọmọ yín. Autopsy náà ti máa mọ̀ bóyá wọ́n fún lóògùn jẹ ni, bóyá wọ́n gún ni. Bàbá Mohbad, ẹ lọ sí orí Google, ẹ lọ type NCI, NCAIS, ẹ lọ type ẹ criminology film, ẹ lọ wò ó, kẹ́ wo meaning autopsy, kẹ́ wo meaning DNA. Autopsy òun ni wípé bóyá wọ́n á wo lungs ẹ̀, wọ́n á wo liver ẹ̀, wọ́n á wo heart ẹ̀, wọ́n á wo bóyá poison ẹ̀, wọ́n á wo bóyá gún lọ́bẹ, wọ́n á wo gbogbo ara ẹ̀, wọ́n á yí sọ́tún, wọ́n á yí sótì, wọ́n á test gbogbo ẹ̀, even ẹ̀jẹ̀ tí ò sí bẹ̀ mọ́, ó ní bó ṣe máa wá white cells and all this, wọ́n á test everything kán lè mọ ikú tó pa. DNA kò lè jẹ́ kẹ́ ẹ mọ ikú tó pa Mohbad. At the same time, tó bá jẹ́ pé ẹ wá wò wípé ah, torí ọmọ ọwọ́ Wùnmí ẹ kò rí bẹ́ẹ̀, ẹ Mohbad, ẹ wọ́n pé mo sọnù last video mi, kò sí ọmọ àlè níbì kankan.
Tó bá jẹ́ ọmọ àlè ńbì kan, ọmọ kan níbòmí. Bàbá Mohbad, ẹ ní sùúrù, àgbàlagbà ni yín, ẹ ti da ẹbí yín rú. Àgbàlagbà máa ń kó nǹkan jọ ni, wọn kì í fọwọ́ tu. Bàbá Mohbad, ẹ ti tú ẹbí yín, ẹ ti fọwọ́, ẹ ti fi tú ẹbí yín. Obìnrin tó bímọ fún yín, ẹ gbá àwọn nǹkan tẹ sọ ń pa ẹ̀. Ọmọ tó bímọ fún ọmọ yín, ọmọ ọmọ yín, mo ṣúọ pé àwọn èpè tí wọ́n gbé Liam ṣẹ́ lọ́jọ́ yẹn kò ta yín lára, ara ò ṣe yín bá kankan náà. Ẹ wò wípé kẹ́ ẹ pè wọ́n pé àláyé, ẹ má bá mi try rubbish yẹn, ọmọ kan ṣe ẹ̀kú lọ́wọ́ mi ni mi ò tí ì sín, ẹ tún fẹ́ máa gbé mi ìṣépè. Kò ṣe yín bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí abiyamọ tẹ́ ẹ pera yín, gẹ́gẹ́ bí bàbá tẹ́ ẹ pera yín, gẹ́gẹ́ bí ẹ wò ó pé àtọ̀ yín ló di ọmọ tó bí Liam, ẹ jẹ́ kó ṣe DNA náà. Nǹkan tó dẹ̀ ń béèrè yìí ò pọ̀. No court order, no DNA. Bí mo ṣe wà yẹn, kó lè pè mí pé kí n wá ṣe DNA ọmọ wa, mú court order dání, adájọ́ àjọ tẹ̀lé wa, àwọn méjèèjì á mọ̀ pé hospital tí mò ń lọ yìí kò ní jẹ́ pé DNA máa wá jáde ní positive. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kò ń ṣe pé DNA máa wá jáde ní positive, ẹ ní Wùmí lọ bribe wọn, àbó máa jáde ní negative, Wùmí á ní bàbá lọ bribe wọn. Ẹ ṣe in a legal way, kó dẹ̀ tán síbẹ̀. Kò yẹ kó dariwo, kò yẹ kó di nǹkan tí gbogbo ọ̀rọ̀ family yín tó máa wá di nǹkan táwọn èèyàn ń gbà bí ẹni gbàgbọ́ ọtí. Bàbá Mohbad, kò yẹ kí kò sí family tí ò ní ìṣòro tiwọn, ó kàn jura wọn lọ ni. Àwọn family kan wà tó ń para wọn báyìí, àwọn family kan wà tó yẹ pọ́n fúnra wọn lóyún. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ẹbí oníkálukú. Oníkálukú ń faṣọ bò ni, ṣùgbọ́n èyí ò faṣọ bo tiyín. Ìyẹn number two. Bàbá Mohbad, number three, ọmọ 27 years, ẹni wọn ò ní í sin. Ó ti pẹ́ jù nù yìnyín, ó ti pẹ́ jù. Bàbá Mohbad, ẹ jẹ́ kí Mohbad lọ sinmi, ẹ jẹ́ kọ́mọ yìí lọ sinmi. Gbogbo ìjà tẹ̀ ń jà yìí kò lè dá nǹkan kan. Bàbá Mohbad, gbogbo ìjà tẹ̀ ń jà yìí kò lè di nǹkan kan fún yín. Ẹ jẹ́ kí ọmọ yìí lọ sinmi. Ẹ mú ọmọ 27 years, ẹ gbé sínú yìnyín, ẹ jẹ́ kọ́mọ yìí sinmi, ẹ jẹ́ kó sinmi. Gbogbo ìjà tẹ̀ ń jà yìí, ẹ já ní gbàdàgbàdà tọmọ yín ti kú. Bàbá Mohbad, pósí tí ò ga tó ná fi iná gbé sí, wọ́n tún bend ọrùn ẹ̀ báyìí, wọ́n tún bend ọrùn ẹ̀. Ẹni kan lọ sí orí ilẹ̀ kan ní kán sí sí. Tíjọba ò bá wá sọ wípé kán wú kọ́, tíjọba ò bá ní kán wú òkú Mohbad, ṣé gbogbo ìtẹ́ ẹ̀ ń ṣe máa ṣe? Àwọn tó fẹ́ fún yín ní private burial ground, wọ́n ti yọwọ́. Àwọn tó fẹ́ fún yín ní beautiful coffin, wọ́n ti yọwọ́. Gbogbo ẹ tó celebrate ọmọ yín nígbàrà tó kú, gbogbo wọn ti gbàgbé ẹ̀. Bàbá Mohbad, ẹ fi òkú ọmọ, ẹ fi sílẹ̀, ẹ dẹ̀ ń sùn. Ah, Ọlọ́run ò, ibo lójú ẹ wà? Bàbá Mohbad, ẹ fi òkú ọmọ, ọmọ 27 years, ẹ fi sílẹ̀ ní inú yìnyín, ẹ dẹ̀ ń sùn, ẹ dẹ̀ pera yín lábíamọ. Ah, ẹ dẹ̀ pera yín lábíamọ. Mo ti ní mi ò ní bú yín lẹ́yìn, mo fẹ́ bá yín sọ òótọ́ ọ̀rọ̀ ni. Ọmọ 27 years, bàbá Mohbad, ẹ fi sí inú yìnyín, ẹ fi sí inú yìnyín, ẹ wá ń ja ìjà DNA. Ìjọba tó bá yín ṣe autopsy, ẹ fòró ìjọba fún result. Ẹ ti gbàgbé. This woman, you are evil and a fool. It's like you are done about the reason why the DNA needed to be done.
A must why the DNA Sunday, I don't know you, but for you to say I'm a fool, please, if that DNA is done, will that DNA wake Mohbad up from death? What is the DNA is all about? Mi ì fẹ́ sọ nǹkan tí ò yẹ kí n sọ lálẹ́ yìí. The DNA is about property and money. The DNA does not bring justice out for Mohbad. Michael da. Ṣílẹ̀kùn tán window, ṣí window fún mi. That DNA does not mean anything. Ẹni tó ti kú ti kú. Ìjà tẹ́ bá fẹ́ jà nínú ẹbí yín, ẹ jà á. Ẹ̀sìn yìí ti pọ̀ jù. Nǹkan tèmi ń sọ ni wípé nǹkan tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀, a wá fẹ́ mọ ikú tó pa Mohbad. Ṣebí Yorùbá tiẹ̀ ní wá, bàbá Mohbad, ẹ jẹ́ á lọ ró Mohbad. Bàbá Mohbad, ẹ jẹ́ á lọ ró. Ọ ti múná lọ.
Yes.
Kọ́ pa gbogbo èsì, ẹ bá mi tán jẹ́. Bàbá Mohbad kò ń ṣe nǹkan tó le. Àwọn ọlọ́ṣun wà, àwọn oníṣàngó wà, àwọn oníṣẹ̀ṣe wà. Kò ń ṣe wàhálà. Ẹ kó ẹgba, ẹ kó àdá, ẹ jẹ́ ọ̀rọ̀ Mohbad. Ẹ jẹ́ ọ̀rọ̀ Mohbad. Kò sí nǹkan kan kí Christianity tó dé. Kérúbù ní kérúbù ní mí, kérúbù ń rókù, ẹ gbàgbé bó ṣe ń lọ. Kérúbù ó lè ró òkú tó bá ti gbé sínú pósí, kán kó idà lé lọ́wọ́, kán ránṣẹ́. You that you are writing who kill Mohbad, go and ask Google. Ẹ̀rọ bàbá Mohbad, ẹ̀rọ kò ṣe nǹkan tó le. Ẹ̀rọ Mohbad, ṣé bọ́mọ Èkìtì nìyí? Ẹ gbé lọ lé àwọn alágbára sì wà ń lu yín, ẹ lọ ro. Kò ń ṣe nǹkan tó le. Ẹ jẹ́ kọ́mọ yìí lọ sinmi. Ó kéré, Mohbad kéré jù fún gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fi ṣe yìí. Ẹ̀yin tó jẹ́ pé ó yẹ kẹ́ máa lọ káwọn ọmọ náà, bàbá Mohbad nìyẹn o, daddy ẹ káàsán sáà, ẹ daddy ẹ wá, Ọlọ́run má ṣe yín lẹ́ni yẹ̀yẹ̀. Ẹ wá di ẹni táwọn èèyàn, ẹ lọ wo ara yín lórí TikTok bàbá Mohbad. Ẹ lọ wo ara yín ló kó ń ṣe nǹkan tó le. Yorùbá ni wá, àṣà wà, ìṣe wà. If you think it's someone that kill your son, there's no problem. Ẹ gbé lọ Èkìtì, ẹ lọ ro. You see, the problem I'm seeing online with these people, DNA, she must do DNA. She said, and I quote, "Baba should bring a court order." This thing is ó ti di mess up. Ẹ jẹ́ ká realize nǹkan tí mo fẹ́ sọ yìí. Ó fẹ́ kí n ṣe nǹkan. Ó ti ṣídìí mi síta. Ó ti wà messed up.
Ó ti dìjà, ó ti dariwo, so kò ní easy fún rẹ Wùnmí kó dédé dìde láti sọ wípé òkè ẹnì ṣó bàbá, ẹ lọ gba court order. Kò ń ṣe nǹkan tó le ṣe bẹ́ẹ̀ ní lọ́ọ̀yà, ẹ dẹ̀ mọ lọ́ọ̀yà Wùnmí. Kí lọ́ọ̀yà yín mú lẹ́tà lọ bá lọ́ọ̀yà Wùnmí, kí lọ́ọ̀yà Wùnmí sign, kẹ́yìn náà sign. Lọ́ọ̀yà yín, lọ́ọ̀yà Wùnmí, Liam, Wùnmí, ẹ̀yin náà ẹ tẹ̀léra yín, ẹ lọ ṣe DNA. Ẹ̀hún nǹkan tá
Very, very stupid human beings.
Nǹkan tá à ń sọ yìí kò ń ṣe nǹkan tó le, kò ń ṣe nǹkan tó le, bàbá. It's a very simple thing láti ṣe. You have some people that they call themselves lawyer in your team, and you have the real lawyers. They should enlighten you about this. Ẹ lè pé Wùnmí sìn, okay, tí ẹ bá gbé ọmọ tẹ́ ẹ lọ ṣe kínní tó positive, àwọn kan á tún bọ́ síta, Wùnmí ti lọ bribe wọn ní hospital yẹn, òun ló ṣe positive. Tẹ́ ẹ bá ṣe tó negative, àwọn tí Wùnmí náà wọ́n á tún bọ́ ta, bàbá ti lọ. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣe needful. Ah, Queen, thank you very much. I banged my hand, so I have a big cut there. Thank you. Ó ti tó, kò ń ṣe nǹkan tó le. Bàbá, ẹ ṣe níṣe tí Wùnmí máa lè tẹ̀lé yín lọ. Ẹ ti ṣe níṣe ìjà, ẹ ti ṣe níṣe wàhálà. Wọ́n ti gbé Liam ṣépè, wọ́n ti pariwo, ó ti di wàhálà, ó ti dèṣù. Wùnmí ò lè tẹ̀lé yín mọ́. There is a barrier between you and Wunmi now. And the only people that can go through that barrier is your lawyers. Is your lawyers. Is your lawyers that can go through this barrier. Ẹ̀yin àti Wùnmí, communication ti break down láàrin yín. Ìgbà tẹ́jọ́ ń ya fọ́tò ti kọjá. So Wùnmí ò lè tẹ̀lé yín mọ́. Ẹ ti rí Wùnmí àzọ̀tá yín, ó ti rí yín àzọ̀tá ẹ̀. Bàbá Mohbad, ẹ kì í ṣọ̀rẹ́ mọ́. Wùnmí ò rí yín àti bàbá ọkọ ẹ̀ mọ́. Ó ti rí yín àti ọ̀tá ẹ̀. Ẹ̀yin náà ò rí Wùnmí àti ìyàwó ọmọ yín mọ́. Ẹ ti rí as enemy yín. So wípé ẹ fẹ́ pé Wùnmí kó gbé ọmọ tẹ̀lé yín kò lè work. So nísìnyí, ẹ jẹ́ kí lọ́ọ̀yà yín kàn get in touch pẹ̀lú Wùnmí. Tó bá jẹ́ DNA ló máa jẹ́ kẹ́ ẹ mọ ikú tó pa ọmọ yín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan, bàbá Mohbad, mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan. Ẹ pèdè kan, ẹ ní ẹ̀mí kọ́ ni àwọn ọmọ, àwọn wo làwọn ọmọ Nàìjíríà tán jẹ́ member family yín? Ẹlẹ́yin kọ́ lẹ̀ ń béèrè DNA. Àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà wo ló jẹ́ member family yín? Kí bàbá àwọn ọmọ mi pè mí sí pé ẹ àwọn neighbor òun kan, àbáwọn ará street òun kan, àbáwọn èèyàn kan ládùúgbò wọn náà, òun kọ́ lòun lọ́mọ, so kí n wá lọ ṣe DNA, wọ́n ń béèrè DNA. Màá sọ fún ẹ pé kò ní da fún pọ̀ ní máa pọ̀ yálàyà bàbá ńlá kú bàbá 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 ìyálàyà láyà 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 wọn, òfò náà máa ṣe. Ẹ la ẹnu yín, ẹ ní ọmọ yìí, ẹ mọ̀ wípé ẹ doubt ẹ̀ bọ̀. Àwọn wo làwọn ọmọ Nàìjíríà tó ń béèrè DNA fún yín? Ẹ wo bàbá Mohbad, ẹ mú omi kẹ́ fi kọ́ọ̀pù sílẹ̀. Ṣé rígbà tẹ́ ti lọ fún tribunal, àbí kí ni wọ́n pè ń gbà yẹn, tí Governor Sanwó-Olú tó ti kó able men and women, about 15 of them, 12 to 15, tí wọ́n ti jókòó, Tí wọ́n ti béèrè question, tí wọ́n bá rí foul play nínú ọ̀rọ̀ Wùnmí, wọ́n á ti mú, wọ́n á ti tì mọ́lé. Àwọn gan fẹ́ gba oríyìn, ọlọ́pàá wọ́n fẹ́ gba oríyìn. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀, but kò sí concrete evidence. Àǹtí Adé, àǹtí tó máa ṣòfò, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi pe àǹtí Adé, kẹ́ bá mi ṣàdúrà fún wọn bọ́n ṣe wá ṣàdúrà fún mi tọmọtọmọ. Ah, who is this? Bẹ́ẹ̀ ni, orí ètò la wà mà. Àmín Jésù, àmín. Bluetooth speaker.
Nítorí pé nígbà tí Mohbad àti Wùnmí fẹ́ra wọn, bàbá accept ẹ̀ náà. Bàbá ò sọ yí pé ó ń dókó kiri kán tó lọ dọ̀bálẹ̀. Ẹ jẹ́ ká níbẹ̀rù ọ̀rọ̀. Ṣáwárí Bukky Jesse, ẹ fi Bukky Jesse lẹ̀. Mò ń bọ̀ wọ Ọlọ́run ìyá lógún ọdún. Nígbà tó fi Genesis, ṣọlọ́run ò dójú tì ní. Ọlọ́run fi ara wọn Genesis nígbà tó kọ́kọ́ wọlé, tó wọlé Genesis, ajá ló kọ́kọ́ gbó Bukky Jesse. Ọlọ́run fi ara wọn Genesis látara ajá, ajá ló kọ́kọ́ gbó Bukky Jesse. Ó fi lọ́mọ. Ṣáwárí Comfort, mi ì rí aṣọ gidi rí lọ́rùn Comfort. Gbogbo ọjọ́ ayé ẹ̀ ló fi ń bú Wùnmí, ló fi ń gbé ọmọ Wùnmí bọ́ta. A rí nígbà tí Lizzy Anjorin tó gbé ọmọ tiẹ̀ náà bọ́ta, a rí bọ́mọ tiẹ̀ ṣe rí. Mò ń bọ̀ wọ Ọlọ́run ìjà lógún ọdún. Ṣàwárí ẹ̀hún Tání ọmọ ológo tó ṣe Yorùbá Nation títí títí tí ò rówó kó jẹ́ ń bẹ̀, tó wá ń make owó ní case Mohbad, ẹ fi gbogbo wọn lẹ̀. Mò ń bọ̀ wọ Ọlọ́run ìjà lógún ọdún, àǹtí mi. Ṣàwárí kan náà, Ọlọ́run ìyá Àbàdàn, ó já péńpé báwo ló kọ́ máa ń gbé Wùnmí ṣépè. Ó dẹ̀ máa ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀, mo dẹ̀ ń bá gbà á ládùúrà. Ó ní tó bá di ọmọ bíbí inú òun náà, ó ṣe báyìí, ó ní kán fún un ọ̀nà. Yes, tí Wùnmí ló dé. Mo ń bá wọn bẹ Ọlọ́run kí tiwọn náà dé. Kí ló dé? Kí lẹ fẹ́ gbà bẹ̀? Kí lẹ fẹ́ gbà nínú case ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ? Ẹ̀ ń gbé ọmọ bíbí, ọmọ tí ò lẹ́jẹ̀, ọmọ tí ò ní ìkọ̀kọ̀, tí ò lẹ́sẹ̀, ń gbé ṣépè. Kí ló ṣe fún yín? Kí lẹ fẹ́ gbà bẹ̀?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ release nọ́mbà kan.
Òun ló pọ̀ ọkọ ẹ̀. Ó lọ́hùn bàbá. Ó wá
Mo fẹ́ release nọ́mbà kan. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó wà lórí ètò, ẹ jọ̀ọ́, ẹ bá mi kí wọn, ẹ bá ṣàdúrà fún wọn tó bá ṣe tán fún wọn, torí wọ́n wá sórí WhatsApp mi, wọ́n bẹ̀rẹ̀ sí mú èpè lẹ̀. Àǹtí Adé, Adé ni wọ́n fi save wọn.
Orí ara ẹgbẹ́ tẹ bá nígbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run, kí ló dé tó lọ fẹ́ sinmi? Níjọ́ wọn lọ fẹ́, kí ló dé ẹ̀jẹ̀ fún ọmọ? Ṣé ókè ṣé n tẹ́ ń sọ ní pé kó parọ́ mọ́ rẹ̀ pé òun ló pọ̀ ọkọ ẹ̀ ni? Ṣé n tẹ́ ẹ̀ ń tọ́ láti sọ fún wa sí ni pé kó parọ́ mọ́ ẹ̀ pé òun ló pọ̀ ọkọ ẹ̀? Tó bá jẹ́ pé òun ló pọ̀ ọkọ ẹ̀, ẹ wò, for good 6 hours lọ́nà nígbà tó ṣe corona press, for good 6 hours ló fi dúró, ló fi ń bẹ̀rẹ̀ question.
Ìgbà tó dé stage kan, wọ́n ní kán gbé chair fún un. Ìgbà tó dé stage kan, 6 hours, wọ́n ní kán gbé chair fún un. Ó ní kán má worry, òun wà òkè.
Kí ló dé sẹ́fẹ̀ ló lọ sọ̀rọ̀ àpapàdódò ni? Ẹ jẹ́ kí ọmọ tí ó bí kó jèrè bàbá ẹ̀ tún fẹ́ jẹ́ kí ọmọ yẹn kó jèrè Wùmí. Kí ló dé gan? Ẹ lè lọ sẹ́gbẹ́jẹ́ mọ́wọ́ ẹ̀jẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fún lọ́mọ Wùmí. Ẹ̀jẹ̀ níbẹ̀rù Ọlọ́run, kí ló dé? Bukky Jesse náà, ìyá Mohbad kú, ó kú tá ìkú. Ẹ̀yin yẹn kẹ́ máa sọ pé àmàmà ẹ̀ ní rírẹ̀ mọ́. Èpè ló ń gbẹ̀yà iṣẹ́ ẹni tó wà nínú ìbànújẹ́, ẹ̀tún gbẹ́sẹ̀ pè. Tí ìwà Comfort náà tó wà nínú òyìnbó, mi ìráṣọ gidi lọ́rùn ọmọbìnrin yẹn rí. Mi ì tí ì rí aṣọ gidi rí lọ́rùn.
Mo ti ẹ̀mẹ́ tó ń jẹ bẹ́ẹ̀.
Àfi kó kò ṣe nǹkan gidi rí lórí ètò rí. Àfi kó máa gbé tí ò bá gbé sọ ẹ̀ Lizzy Anjorin wá á gbé sí. Kí ló dé? Kí ló fẹ́ gbé jọ̀wọ́ ló fẹ́ stop? Ìwọ Bukky Jesse wàá máa ṣe ó yẹ ṣe ẹ love and life. Ṣé ẹ̀ẹ́dẹ̀ fi kówó? But mi ì rí gbogbo wọn bá rí sister mi. Mi ì rí gbogbo wọn bá rí bàbá Mohbad ní. Àti rí ẹni tó jẹ́
Ṣe rí mummy, ẹ rí ètò tèmi ń ṣe lálẹ́ yìí, èmi kàn enlight ni, because I don't really want to insult anybody, but woman kan tó pe rẹ̀ ní Adé tó wá sí inú WhatsApp mi wá ṣépè, máa pe nọ́mbà ẹ̀ síta ń sìn, máa ṣó fọ́tò ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè, ẹ bá mi Ẹ bá mi pè, gbogbo èèyàn lórí ètò, ẹ bá mi kí.
Jù bẹ́ẹ̀ lọ, sister. Ibi tí Mohbad lọ, everybody ló lọ bẹ̀ náà. Ọmọ yẹn kò ṣé mi àmà dùpẹ́ ń bú ìyá tó bí òun ẹ̀ ń gbé ọmọ tó bí Ní kó lọ ṣe DNA test, ṣé ilẹ̀ bá wọn fẹ́ ni? Bàbá náà sọ yí pé ó ń dọ̀ káàkiri. Ọmọ tẹni tó ń dọ̀ káàkiri, ẹ̀dẹ̀ lọ tọrọ ẹ̀. Ọmọ tẹni tó ń dọ̀ káàkiri, because ṣọ́fọ̀ ṣe dì í lójú iṣẹ́ ọmọ tẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pásítọ̀ ní ọmọ tó ń dọ̀ káàkiri, ẹ̀dẹ̀ lọ tọrọ ọmọ yẹn. Ọmọ tó ń dọ̀ káàkiri, ẹ̀ mú lọ sórí òkè, ẹ̀ lọ bẹ Ọlọ́run. Gbogbo wa, jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Gbogbo wa, jẹ́ ká níbẹ̀rù. Bukky Jesse, Comfort, Ìyá Ìbàdàn, ẹ má stop o. Ìjọ tẹ bá ti stop, ìjọ yẹn bẹ, ìjọ tẹ bá ti stop ọ̀rọ̀ Wùnmí, ìjọ yẹn ní ayé. Ẹ má stop, ẹ múra sí, ẹ múra sí. Àwọn kan wà tó lè sọ fèsì tó jẹ́ pé wọ́n ń bẹ Ọlọ́run ló ń. Kí ló dé? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Ẹ̀yìn kan náà lòun àyà mò ń gbé ọmọ lọ́mọ ṣé pé ọdẹ bímọ tiẹ̀, ìyàwó ẹ̀ dẹ̀ wà nínú ilé. Àyà ìyàwó ẹ̀ dẹ̀ wà nínú ilé tó bímọ fún ẹ̀, ń dẹ̀ ń gbé ọmọ òun gbé níyàwó ṣe pé ẹ lè sọ pé ẹ̀ ń jà fún ẹ̀hún justice. Tó bá jẹ́ irú àwọn ìyàwó yẹn dání, tẹ́ sọ pé ẹyẹ ni yín ni, ẹni ẹyẹ ni. Tó bá jẹ́ pé ẹja ni, ṣe bá sọ pé ẹyẹ ni yín, ẹyẹ ayé ni yín. Ókè, nígbà tí wọ́n na ẹ̀ tó na Mohbad, ṣebí Mohbad lọ station, lọ competition. Ibi tó yẹ kẹ́ kọ́kọ́ dìde nìyẹn, kódà station tó ti competition, àwọn ẹyẹ fọ́lẹ̀ jà ń bẹ̀. Ẹ̀ máa lọ station. Àyà ó máa lọ sí station, ó wá ń gbé ọmọ ìrìbámu ṣe pé gbogbo yín lọ́lọ́run máa mú gbogbo yín pátápátá, àti tí Wùnmí bá mọ̀ pa ikú yòó. Ṣùgbọ́n tí Wùnmí ò bá mọ̀ pa ẹ̀, gbogbo ẹni tẹ fínà mọ́, gbogbo ẹni tẹ sọ pé ẹ fẹ́ máa pawó lára Wùnmí, ẹ fẹ́ jẹ́ kí case yìí dáìdá, ẹ fẹ́ jẹ́ ká nísìmí, gbogbo yẹn ní nísìmí látàrọ̀ ọ̀dàlẹ̀.
Ẹ ṣé gan ni ma, God bless you ma.
Ọ̀rẹ́ Mohbad tó jẹ́ close friend, ìwọ jẹ́sẹ̀ wàá mú báyìí, wàá fún wọn. Kò sẹ́ni tó ti gbèsè pé kí ló dé? Kí ló fẹ́ gbà nínú ẹ̀? Kí ló fẹ́ gbà nínú ẹ̀? À níjọba ni màá tó bá jẹ́ pé a níjọba ìgbà tó jẹ́ pé bàbá náà ọ̀rọ̀ pòlọ́dù, èmi lọ́kọ̀, èmi lọ́kọ̀, ọkọ̀ wọn tó ń sìn. Ṣé nǹkan tó yẹ kó lọ́ tó yẹ kó dìde, ẹ̀yin ìjọba, ìṣèbí president orí ìlú ló yẹ kó dìde sọ̀rọ̀ case yìí náà.
Ẹjọ́ tó wà wájú Tinubu ó kọjá ẹjọ́ Mohbad o. Ẹjọ́ tó wà wájú Tinubu, bí dọ́là ṣe máa lọlẹ̀, ó kọjá ẹjọ́ Mohbad o. Ẹ wò ó, ẹ jẹ́ fi yín sílẹ̀ mà.
Fúnra wa, gbogbo ẹni ẹ̀kẹ́ kó lọ ṣe DNA test. Kí ló dé ẹ̀ ṣe ṣe DNA test ọmọ yín? Ṣé tí ẹni Bukky Jesse yẹn kò ní life? Látọdún tí mo ti mọ̀, kò ní life. Gbogbo nǹkan tó ṣe ń gbèsè ayé, kó jókòó, kó bàtà àwọn èèyàn jẹ, kó ṣe sọ, kó bàtà àwọn èèyàn jẹ. Ó dẹ̀ rò pé ìjọ kan ló máa fàyè lẹ̀, ìjọ kan ló ní sùn tó ní jí mọ́. Ìwọ ni ẹ̀hún kan fọ́nà. Ọlọ́run ló mú mi ìrí ìgbésí ayé dáadáa lára kan fọ́nà. Kò fi àdánù ayé ẹ̀ báyìí kó fi ṣe nǹkan re. Mi ìdẹ̀ra aṣọ gidi rí lọ́rùn bíi Deeper Life báyìí ni. Ìwọ ìyá Ìbàdàn náà tó kọ́kọ́ ń gbé ọmọ yìí ṣépè náà, ó ti ń sọ ó ní pé tó bá jẹ́ ọ̀pọ̀ ọmọ tiẹ̀ náà ní ẹ̀ ṣọmọ yìí pé Wùmí náà gbà tí ó tó wà ń kékeré, kò mọ̀ pé òun máa pàdánwò. Àwọn ọmọ tiẹ̀ náà ti wà ń kékeré báyìí, ó ti ní pé tó bá jẹ́ pé àwọn ọmọ tiẹ̀ ó ti bẹ Ọlọ́run fún ọ, bó dẹ̀ ṣe máa rí nìyẹn o. Tó bá
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé mà, God bless you ma. Ẹ ṣé mà. Yes ma. Ẹjọ́ tó wà wájú Tinubu ó kọjá ẹjọ́ Mohbad. Ẹjọ́ tó wà wájú Tinubu, but Lagos State government have tried his best. He has done so well. Ìyá burúkú tó bímọ òṣì, tell Wunmi to come out and tell the whole world what happened to Mohbad. Mohbad died ni. Mohbad died. Gbogbo wa la mọ̀ pé Mohbad kú. Kò sí ọ̀kan tó ṣẹlẹ̀ sí ju wípé ẹni tó ní ẹ̀mí gba ẹ̀mí out of carelessness or whatever. Autopsy has been run. Ibi tá a ti ń ṣe mistake nìyẹn. Wọ́n ti ṣe autopsy. Tó bá jẹ́ Wùnmí ló pa á, ẹ mọ̀. Tó bá jẹ́ Wùnmí ló pa á, autopsy máa gbé jáde. Ẹ jẹ́ á ní sùúrù. Ẹ everybody kàn pariwo Wùnmí, Sam Larry, Naira Marley, kíní kan Wùnmí eléyìí. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù. Ṣebí wọ́n ti ṣe autopsy. Wọ́n ti ṣe autopsy.
Wá jọ mí lójú wípé most of àwọn speaker Daddy Mohbad, ìlú òyìnbó náà wà. Wọ́n dẹ̀ mọ̀ túmọ̀ wípé kó ṣe autopsy. Now, tó bá wá fi pé autopsy gọ́ọ̀mẹ̀ntì kò pay, kó ṣe private one, kó sanwó, kó ṣe nǹkan tó le. Tí wọ́n bá fi wípé okay, wọ́n fẹ́ ṣe what's it called, DNA, kí lọ́ọ̀yà kó write ara wọn kí wọ́n lọ ṣe DNA. All this social media wàhálà kò lè jẹ́ kí family yìí tò. Family yìí ti dàrú. Ẹ ti ṣe Mohbad gan, ẹ jẹ́ kó speak, ẹ jẹ́ kó sinmi. Ẹ ní ẹ má join into conclusion. Tẹ́ ẹ bá fẹ́ DNA, ẹ pè lọ́ọ̀yà yín kó lọ gba court order. Ẹ lè máa pariwo lórí social media, "DNA must be done." Kó ṣe DNA ní o. Kí lọ́ọ̀yà yín kó write lọ́ọ̀yà Wùnmí, kí bàbá lọ sign, kí Wùnmí lọ. Wùnmí ò lè gbọ́mọ fún bàbá mọ́, wọ́n ti dọ̀tá ara wọn. Bridge of communication ó ti break down, wọn ò lè mú padà. It's a simple arithmetic. Then ẹ jẹ́ wá béèrè question kan, torí mo rẹ́yìn kan tó jẹ́ pé she must do DNA. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mélòó nú àwọn ọmọ ti yín? Ẹlòmíín nú gbogbo ẹ̀yin tẹ̀ pariwo DNA DNA yìí, ọmọ mẹ́rin lẹ bí, mẹ́fà lọmọ àlè nú mẹ́rin tẹ̀ bí. Ọmọ mẹ́rin òun lẹ bí, mẹ́fà ní bastard nínú ẹ̀. Ẹlòmíì, ọmọ àlè tó wà nù family ẹ̀ tó ń fi àdá lé wọn káàkiri tí wọn lè dé family house wọn, kò tó láti lọ sọ pé kán ṣe DNA ẹ̀. Ṣùgbọ́n ní Facebook ń bí ló máa kú sí. DNA must be done, DNA must be done, DNA must be done, DNA must be done. Ẹ má kú sórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Mohbad ti kú, ẹ jẹ́ ó sinmi. Etí Mohbad gan, etí àti máa ró because Mohbad, ẹ jẹ́ kó sinmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ DNA, ẹ kọ́kọ́ lọ family house yín. Àwọn tó ń gbé ẹrù bàbá yín tà. Who kill Mohbad? Go and ask Google. Ní tí ẹ lè ṣe wàhálà, ní ìfẹ́ wàhálà, torí bá ṣe máa sọ̀rọ̀ tó normal nìyẹn. Ẹ nídìí àti máa ṣe kínní ti ṣá wọn blocking. Ẹ má dára yín láàmú, ti ṣá wọn blocking. Ẹ mú ẹgbà, ẹ lọ ṣe court order. Èmi ń sọ kò ń ṣe nǹkan tó le. Bàbá Mohbad, ohun mi ò lè gbọ́mọ tẹ̀lé yín mọ́. Communication ti break down, kò sí good relationship ń bẹ̀ mọ́. Èmi kò lè gbọ́ wàhálà bí mo ṣe wà tí bá jẹ́ Wùnmí, mi ì lè fún yín Ruby débi tí máa fún yín Rosie. Àtọ́kẹ́ àtàgbékẹ́, ajá mi ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ tí ò bá mọ̀. Àtọ́kẹ́ àti Àgbékẹ́, Ògún Rosie àti Ògún Ruby, mi ò lè fún yín bàbá Mohbad tí bá jẹ́ Wùnmí. Ìyẹn ajá mi, ajá ajá, mi ì lè fún yín because ẹ ti jẹ́ kí communication àárín yẹn kó bàjẹ́, so kò ní lè gbọ́mọ tẹ̀lé yín. Daddy Mohbad, ṣé rọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí ò le? Ẹ pe lọ́ọ̀yà yín kó gba court order, kẹ́ ẹ tẹ̀léra yín, kẹ́ ẹ lọ ṣe DNA. Kó ju bẹ́ẹ̀ lọ. Ẹ kàn lè ní iṣẹ́ níbi tọ́rọ̀ dé, ẹ kàn lè dédé ní Wùmí ó yá gbọ́mọ yẹn tẹ̀lé mi, a lọ ṣe DNA. Kò lè dá yín lóhùn o, kò ní dá yín lóhùn because ẹ ti fi ẹ̀sùn apààyàn kàn án. Ẹ̀sùn apààyàn lẹ fi ń kan Wùmí. So ẹ ní láti understand nǹkan tó yẹ kẹ́ ṣe ń sìn. Ṣẹ́rí court order ó ń ṣe nǹkan tó le. Ẹ ní lọ́ọ̀yà bàbá Mohbad.
Today, I'm not talking about this case again. Ẹ mọ̀ pé mi ò kì í ṣe show lórí case kan tí màá máa rojọ́ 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 rojọ́. I no get that time. Lẹ́yìn eléyìí, mo lè má sọ̀rọ̀ pa ẹ̀ mọ́. Ibi tọ́rọ̀ tèmi ṣe sí nìyẹn. Bọ̀ nǹkan tèmi ń sọ alẹ́ yẹn rí pé mi ò bú bàbá Mohbad, mi ò bú anybody. Even àwọn tó ń comment síbi, mi ò bú wọn. Daddy Mohbad, ṣe rí ọ̀rọ̀ yìí kò tún wá le. Ṣẹlẹ̀ tó pa Mohbad á máa mọ̀ easily o. Wàláì, nínú owó tó wà lọ́wọ́ yín, ẹ̀yin ẹ kàn pé ambulance, ẹ kàn gbé Mohbad sínú pósí, ẹ kàn gbé lọ Èkìtì, ẹni kan ro. Wàláì, káníjẹ̀bú ni màá ní kọ́ ní kágẹmọ́ bọ́ta, kọ́ fún ní àdá àti ìdá olójú méjì, ẹ jẹ́ kọ́ ro. Why are you talking about this matter? I don't believe you can talk about it. Why? I love it. Yeah? Alpha. No, okay. Jẹ́ kí n ṣe tán, máa pẹ́ mọ́ wọ online. Okay, babe. Yeah. I'm not saying, you see, this is the problem with people. What I'm saying, is anybody listening to me? Now, èmi àti ẹ ti jà. Ó ti némi ni mo pa èèyàn. Ó wá ní kí n gbọ́mọ wá, ó fẹ́ lọ ṣe DNA. Mi ò ní gbọ́mọ sílẹ̀ fún ẹ. Simple arithmetic ni. This is not issue of taking side. This is issue of saying ẹ lọ gba court order. Ah, Alice, ìwọ tó ẹ fi Dublin sẹ́yìn orúkọ yìí, ṣe bí ìlú òyìnbó lẹ́wà? Bó jẹ́ ìlú òyìnbó náà, ṣé èèyàn kọ́kọ́ lè déédéé sọ wípé ẹgbẹ́ ọmọ wẹ́ẹ́ wá lọ ṣe DNA? Ẹ ti jà, ẹ ti jà. Tẹ́ ẹ bá jà is a different case, but wàhálà ti wà ńlẹ̀, kí gbogbo wàhálà yìí kó dẹ̀ lè tán. Ẹgbẹ́ ẹgbà court order, ẹ lọ ṣe DNA. Tẹ́ ẹ bá dẹ̀ gba court order tí DNA ò ṣeé ṣe, ẹ jẹ́ aró Mohbad. Kérúbù ni wá. Ẹ fún ní Daoli Michael, ẹ fàmúrẹ́ rẹ́ẹ̀dì sí i, ẹ ránṣẹ́, ẹ pàṣẹ. Ó ní Bíbélì tó máa kà. Ẹ tó pa á, kò ń ṣe nǹkan tó le. Ìṣesí kí ni wàhálà tá à ń fà báyìí? Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ gbagba kérúbù, ẹ̀yin ẹ kàn gbé, kẹgbẹ́ sínú ambulance, kẹgbẹ́ gba Èkìtì lọ. Daddy Mohbad, Yorùbá nìyí. Ẹgbẹ́ gba Èkìtì lọ, ẹni kọ́ fún ládàá àbí kọ́ fún ní ìdá olójú méjì. Ọjọ́ 7 ni. Wàláì, nǹkan tí ò le ni. 7 days ni. Ẹ tó bá pagún kò ń kádùn, ẹ tó bá ti pa igún kò ń kádùn. Kò ṣe nǹkan tó le. Kò ṣe nǹkan tó le tó wá di nǹkan tá à ń gbà bí ẹni gbàgbá ọtí yìí. Kò ṣe nǹkan tó le. Ẹ̀rí sìn òun láti yanjú yìí. Tí ẹ bá mọ bí tẹ́ ti fẹ́ ro, ẹ pa àwọn tó bá jọmọ Ìjẹ̀bú. Kò ṣe nǹkan tó le. Ìjẹ̀bú, wàhálà, small thing ni. Tó bá gbé agẹmọ bọ́ta báyìí, wọ́n á gbé tẹ̀lé ni. Tó bá mú ẹ ní pàpà tó sọ́ra ń di ẹ̀ báyìí, wọ́n á bá kó idà lé lọ́wọ́. Ẹ ń bá pa á máa fi dà lé wọn kiri. Simple arithmetic. Kò ṣe nǹkan tó le. All this noise on social media, Baba Mohbad, you don't need it. All this fighting, all these people, they are not part of your family. Ẹ nídìí ẹ, ẹ nídìí ẹ. Wàláì, gbogbo ariwo tẹ̀ ń pa yẹ, ẹ nídìí ẹ. Gbogbo ìjà yẹ, ẹ nídìí ẹ. Ẹni tó bá pa gúnugún, wọn kì í kádùn. Tẹ́ bá tó bá fi medical line wa tí wọn ò rí, ẹ lọ lé.
Good night. Ẹ lọlé, tẹ́ ẹ bá dẹ̀ lọlé, ṣèbí kérúbù nìyí. Ẹ pa àwọn ọmọ agbọ́ Jésù, ẹ pa àwọn ọ̀nà wà mímọ́, ẹni kan bá yín fẹ̀ rí wa. Kí lẹ̀ nira yín lára fún? Gbogbo wàhálà yìí ti pọ̀ jù. Ẹ wo bọ́n ṣe ń drag yín, àgbàlagbà at this age. Bàbá Mohbad, at your age, ẹ tí ò tó yín bu yín lórí TikTok, ọmọ tí ò tó Mohbad ó ń bu yín. Then gbogbo ẹ̀yin, "I'm writing to USA embassy, I'm writing to kinní kan," all these stories, they are following it. Tí ó dà, ó ti sí gbogbo window yẹn. Tí Wùnmí bá dé embassy lónìí, ẹ má tọra yín, tó bá lọ gba lẹ́tà láti ibi tí wọ́n ti ṣe coroner kinní yẹn, tó bá lọ gba lẹ́tà tí wọ́n sọ wípé àwọn ò rí evidence wípé òun ló pa ọkọ ẹ̀, wọ́n á fún visa o. Ẹ̀ ń ṣeré ni o. Tó bá ní good lawyer pẹ̀lú ẹ̀, tó bá ní life òun wà at risk, wọ́n á fún. So gbogbo wọ́n kọ lẹ́tà sí kinní kan, wọ́n kọ lẹ́tà sí embassy, wọ́n embassy máa ṣe investigation wọn. Ẹ má jẹ́ ká judge anybody. A ní ìjọba, a dẹ̀ ní àwọn adájọ́, a ní àwọn amòye, a ní àwọn tó ní ìmọ̀, a ní àwọn tó ka ìwé. We have people. Ẹ jẹ́ kí justice kó jáde. Gbogbo kí ló gbogbo protest táwọn ọmọ ọlọ́mọ protest, ẹ jẹ́ kí wọ́n rí orí ẹ̀, ẹ jẹ́ kí wọ́n rí ìdí ẹ̀. Ṣé wá rí bẹ́ẹ̀ ṣe ń léwùn mí yìí, ẹ máa lè débi ayọ̀ ẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń léwùn mí yìí, ẹ máa lè débi ayọ̀ ẹ̀ o. Ẹ máa lè débi tí ẹ̀yin gun òròpó máa dé, because tó bá yá, àwọn alágbára kan á dìde láti gbà lọ́wọ́ yín tí wọ́n tiẹ̀ ní wá sórí social media. Ẹ ní sùúrù, ẹ fi sùúrù yanjú kínní bàbá Mohbad. Kínní ti bàjẹ́, mi mọ bẹ ṣe fẹ́ tún ṣe bọ́ bẹ ṣe ń ba lọ yìí. Èmi ò rápẹrẹpẹ máa rí justice kan, because ìjọba gan ò ní bá yín dá sí mọ́. Ẹ jẹ́ kọ́mọ yẹn lọ sinmi. Ẹ̀sìn Mohbad kò ní kọ́ má ṣe investigation. Ẹ jẹ́ kí Mohbad sinmi. Wùnmí ti rojọ́, ẹ ti sọ tiyín, ìyá Mohbad ti sọ, àdúrà ti sọ, everybody ti sọ ní coroner inquest. Ẹ wá ní sùúrù. Odindi governor ló yan èèyàn 15 or 12 thereabout nígbà yẹn. Ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan tó ṣẹlẹ̀. Ókè nísìsiyìí tí gbogbo kinní yìí bá lọ tán, I don't want to say this, but I will say it. Me, I'm not a graduate o. Mi ò ka púpọ̀, bọ́ Ọlọ́run fún mi ní ọgbọ́n. Ẹlòmíì tó graduate, ọpọlọ tí mo ní kò ní. Ọlọ́run aláàánú gbọ́. Bàbá Mohbad, tí gbogbo kinní bá lọ tán, tí Wùnmí, tí wọ́n bá find out wípé yá Mohbad ló lọ́mọ, Wùnmí kọ́ ló pa á, tí Wùnmí bá gather evidence, tó bá sue yín for deformation of character, bàbá Mohbad, kò sí nǹkan tẹ́ máa ṣe o, because ẹ deform character. Ẹ rò lọ síwájú, ẹ rò lọ sẹ́yìn, ẹ fi sùúrù ṣe, ẹ fi sùúrù ṣe. Bàbá Mohbad, ọjọ́ tẹ́ ti lọ fẹ́ Wùnmí ló ti di ọmọ lọ́wọ́ yín o. Torọ́jọ́ tí ọmọ mi ọkùnrin bá ti mú ìyàwó wálé, mo tún ti bímọ obìnrin nìyẹn. Ọlọ́run tún ti dá mi láre. Ọmọ yín ni ọmọ ni Wùnmí jẹ́ fún yín o. Wọ́n á ní kó jókòó, ó ti fi bàbá àtìyá ẹ̀ sílẹ̀, ó ti ní bàbá àtìyá mi o. Ẹ̀yin tó wá pè níyà àti bàbá ẹ̀, ẹ wò bẹ́ ṣe ń ṣe. How will DNA give you justice? Ah? How will DNA give you justice?
You see, tí London ò bá gbè yín, tí ẹ bá wà nílùú òyìnbó, tí ọpọlọ yín ò ṣiṣẹ́ bí aráàlú òyìnbó, 10 years in abroad, 20 years in abroad, 30 years in abroad, 5 years in abroad, 3 years in abroad, and you're still thinking like you are still in your village ní oko Ọbọ̀kún ní Iléṣà, tó yìí ronú bí ìgbà tó yẹ kókó òlú mi ló ti wá, tí ọpọlọ ẹ sì dorí kodò, tó pariwo DNA, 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 DNA. DNA will not bring any justice o. DNA will not bring any justice. What will bring justice is autopsy. Autopsy. That is what will let us know what kills Mohbad. DNA ò lè jẹ́ àmọ́ nǹkan tó pa o. Autopsy, wọ́n á yẹ ìfun wò, wọ́n á yẹ ẹ̀dọ̀ wò, wọ́n á yẹ kidney wò, wọ́n á yẹ everything wò. Autopsy ló máa jẹ́ ká mọ̀ nǹkan tó pa Mohbad. Tí wọ́n dẹ̀ ti ṣe autopsy, wọn ò tí ì fún wa result. Ẹ jẹ́ ká ní sùúrù ká gba result yìí. Tá a bá gba result, tó bá wá rí wípé o Wùnmí lọ ìgò mọ́ ẹ̀bà fún Mohbad kan mu, tó bá rí wípé o ó fi poison sínú oúnjẹ, àbí Wùnmí gun ní àyà, àbó gun ní ẹ̀gbẹ́, kan mu, kán mu. Ẹ má jẹ́ ká ìdá anybody lójú lẹ́jọ́. Òun la ṣe níjọba. Autopsy ló máa sọ ikú tó pààyàn, kò ń ṣe DNA o. Autopsy la máa fi mọ̀ wípé ókè o, àwọn fún rat killer ní o, sempe night, wọ́n fi oògùn sínú oúnjẹ ẹ̀ ní. Wọ́n máa wo liver, wọ́n á wo kidney, wọ́n á wo intestine, wọ́n á wo everything lára, wọ́n á wo ẹ̀jẹ̀, wọ́n á wo gbogbo ẹ̀. DNA ò lè a lè rí ikú tó pa pẹ̀lú DNA. DNA kàn máa sọ bóyá ní àmú ọmọ ẹ̀ ni àbí ọmọ ẹ̀kọ́. Ẹ má jẹ́ ká dà pọ̀, most especially àwa tá a wà ní diaspora. Ẹ̀yin tẹ́ wà ń lu òyìnbó, àwa tá a wà lẹ́kọ̀ọ́ àmọ́ ẹ̀párọ̀ oko ni wá, but ẹ̀yin tẹ́ wà ń lu òyìnbó, ẹ behave bí ẹni tó wà educated. It's a simple thing when you go on. Ah, hey, Michael, nǹkan ti ṣe NEPA. Ó yá ayá ètò lọ́tọ̀. Àwa tá a wà lẹ́kọ̀ọ́, à ń ṣàlàyé fún yín. Ẹ̀yin tẹ́ wàá lu òyìnbó, kò dẹ́ ṣe nǹkan tó le. Go on Google, type it, how to know what kills someone. Á gbé jáde fún ẹ pé autopsy, which Governor Sanwo-Olu have instructed the people that is in charge in Lagos State to do it. They've carried it out. Hello, ma. Ah ah. Máa pè yín padà. So DNA cannot give you any justice. DNA will not give you any justice. What will give you justice is autopsy, which our governor Sanwo-Olu have asked them to do. Let's wait for results. Ẹ má jẹ́ ká pa ẹlòmíì. Ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ jẹ́ ká farabalẹ̀. Wọn Mrs. Ọlátúbọ̀sún wá ń bí Michael, Mrs. Ọlátúbọ̀sún ní Dennis ò wá. Ẹ Sọ fún pé ibi tí mo jókòó sí, tí mo jókòó síwájú, ah. Tó jókòó sínú mọ́tò, ibi tí mo jókòó sí tí mo ti pẹ́.
Hello, Dennis.
Sorry, everybody, please. Dennis, where are you now? Dennis, you didn't go and collect Mrs. Olatubosun, that place that we parked the car, that you and driver was in the car. You didn't go to that woman. Ah, you forgot. She's waiting for you. She's the one that called me now. Sorry, everyone, please. Ẹlú ẹ̀jẹ̀ bá mi fi rán rider láàárọ̀ là. Ó náà ti kúrò ní Ọjọ́ta, ó náà ń gbàgbé. Mo dẹ̀ ní ìdẹ̀ lọ́la. Honestly, honestly. Ẹ bá mi fi rán rider láàárọ̀ lẹ́jọ́. Kí ni nǹkan tó wá dààmú lọ síbẹ̀ yẹn fún dispatch lọ́la ń sábà san bí 7,000 àbí 8,000 again? Ẹ wo, it is well. Ẹ jẹ́ n fi yín sílẹ̀. So this is what I'm saying. DNA cannot let, we can't know what happened. Don't let us condemn Wunmi or anybody. Don't let us condemn anybody. The doctors have done their autopsy. Let them bring the result of the autopsy out. For the DNA, let Baba go and get court order. Wunmi keeps saying it, they should bring court order. Femi Falana said they should bring court order. Baba should go and get court order. About 4 months ago or 3 months ago, I was hearing Bukky Jesse saying, wọ́n ní kí Baba wá sign nǹkan kan. Baba should go and sign. Baba should go and sign. DNA cannot show the motive of killing. Even, let me bust your bubble. Let's say, I'm not saying no, let's say Liam is not Mohbad's son. Let's say Liam is not Mohbad's son. There's a possibility Wunmi may not even know herself. Possibility wà. Àìmọye tó jẹ́ pé ọmọ àlè náà gbé dání, àwọn gan ò mọ̀ ẹ́ pé ọmọ àlè ni until tí nǹkan kan bá ṣẹlẹ̀. So tó bá even tó bá jẹ́ pé ọmọ àlè gan ni, Wunmi lè máa mọ̀. And all this, you see, this is where the problem is starting. Ẹ̀yin tẹ́ bá máa ń wo How to Get Away with Murder and then NCIS, torí èmi máa ń wo NCIS, kò sí episode tí mi ti wò. Investigation, DNA is not the first thing. Ikú tó pa ẹni yẹn is the first thing. Tó bá wá mọ ikú tó pa ni wọ́n á ṣẹ̀ wá sọ wípé kí ló lè fà tẹ́ni yẹn máa fi pa, motive, wọ́n á ṣẹ̀ wá wá jáde. Michael, I give up. But ẹ ẹ̀ tí ì mọ ikú tó pa èèyàn, ẹni torí ìdí kan náà fi pa. Ẹ kọ́kọ́ wá ikú tó pa, ẹ rọ́pò èèyàn lẹ̀, ẹ tí ì béèrè ikú tó pa. Ẹ jẹ́ ẹ má máa jẹ́ ká máa sáré conclude. Àwa Nàìjíríà á ní problem yìí. Tó bá ní ó lè ó lè ó lè, ẹ tí ì gbọ́ nǹkan tó jí, ẹ ti bẹ̀rẹ̀ sí nà. At the end of the day, ó lè jẹ́ búrẹ́dì ₦100 ló jí. Ẹni tó jí búrẹ́dì ₦100, ibi ń pa ni now.
Ẹ wá nà ọ́, ẹlòmíì wá ju wá fẹ́ ju táyà sí lọ́rùn torí búrẹ́dì ₦100. Ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dájú ká tó make a conclusion. Gbogbo yín tẹ̀ ń gbé Wùnmí àti Liam ṣépè, nǹkan tó kọ̀ọ̀kan nìyẹn o. Ẹ jẹ́ kí ìjọba kọ́ gbé result autopsy wọn síta, kọ́ wá sọ pé ẹ o, wọ́n rí sniper nú ẹ̀jẹ̀, kidney ẹ̀ sniper ti jẹ́. Ẹ mọ̀ pé Wùnmí kọ́ ló fún lábẹ́rẹ́, ṣebí nọ́ọ̀sì wà ń bẹ̀. So I don't understand. Wọ́n wá bọ́ síta, ẹ wá dúró èpè tán ti gbé, èpè tán ti gbé, ẹ change iná, ẹ kàn give up. Èpè tán ti gbé ọmọ ọdún kan, ẹ wá dúró èpè tán ti gbéṣẹ́. Ó kàn dùn ní ó ti kú. Ẹ wá dúró èpè tán ti gbé ọmọ ọdún kan, ẹ wá dúró èpè tán ti gbé ọmọ yẹn ṣẹ́. Ẹ wá dúró èpè tán ti gbéṣẹ́. Ẹ wá pín Liam, Naira Marley ló ní, Sam Larry ló ní, Ọba Elégùṣì ló ní. Kí ló dé? Ẹ take it easy. Nigerians, ẹ jẹ́ ká take it easy. I have to go. God bless you, everybody. I'm going to be coming back tonight to talk about my own personal business. I love you guys. I may not do any show about this issue. I may, but get it in mind and get it right. It's not like I'm siding Wunmi alone or I'm siding Baba Mohbad. I'm not on anybody's side. What I'm saying is, let us all calm down and let the justice prevail. Let the government, let Governor Sanwo-Olu and the people he has given that authorization give us the result of the autopsy. So when they do the autopsy and they see a foul play, noodles tó jẹ last, wọ́n rí pé noodles yẹn ló pa á. Then ẹ tó pé tó ṣe noodles, then they can go. So that's justice. Let's calm down, everybody. Ẹ jẹ́ ká ní sùúrù. I have to go. God bless everyone. If you are one of my followers, I will be coming back very soon. There's a lot of things I'm doing. You see, like for a month, I've not been coming on Facebook and TikTok and all that, but there's a lot of things I'm doing. I'm going to be bringing it on. God bless you. And I want to say thank you to all my customers. Ẹ ṣé gan-an ni. Ah, mi ní gbàgbé. Auntie Ade, please, oh, I want to release this number. This woman, she's been threatening me. She's been cursing me. Hey, she's been doing everything. So for that, Auntie Ade, máa release the number yín. Ẹ jẹ́ mo fẹ́ wá jáde ni o. She's been coming to my WhatsApp to come and threaten me. Bọ́n ṣe ń gbéra wọn ṣépè náà ń gbé ọmọ wọn ṣépè. Náà ń gbé gbogbo òdílé wọn ṣépè. Mo wá wò ó pé ẹ jọ̀ọ́, kí ló pa èmi àtàntí yìí pọ̀? Náà wá nítorí mo ṣe show. Àwọn ọmọ àwọn máa kúkú òjijì. Àwọn máa fọwọ́ àwọn gbá àwọn ọmọ àwọn sin. Táwọn bá bí gbọ́ ọmọ, gbogbo wọn náà máa kú dànù. Fọ́tò àǹtí Adé rèé. Ah, Michael bá mo ẹ̀hẹ̀n. Ẹ jọ̀ọ́, tẹ́ bá bá mi rí wọn, wọ́n wá wọ́n yàbọ̀ àpò òsì, wọ́n ṣẹ̀ jáde ni. Fọ́tò wọn rèé.
Phone number wọn rèé, ẹ bá mi bi wọ́n léèrè ẹ: 08160398469. Àǹtí Adé Elépè, ẹ rí pé mo bá yín fèpè ṣeré díẹ̀. Nọ́mbà wọn ni 08160398469. Nàìjíríà nọ́mbà ni. Àǹtí Adé nìyẹn. Ẹ jọ̀ọ́, tẹ́ bá bá mi mọ̀ wọ́n, ẹ jẹ́ mọ̀. Tẹ́ bá bá rí wọn, àwọn rèé. Torí mi ò mọ nǹkan tó ṣe wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí wọn káalẹ́. 08160398469. Ẹ bá ń kí wọn o. Wọ́n ní ṣé mi ò gbọ́nú audio níbi tí Mohbad ti ní wípé Wùnmí ló pa òun, tóun bá kú, Wùnmí fẹ́ pa òun. Mo dẹ̀ bi wọ́n léèrè, torí tí ọkọ mi bá pin mí lẹ́mìí, tí n bá mú fún mi rí à, bọ̀bọ́ yìí máa pa mí, tí bá ti kú, bọ̀bọ́ yìí ló pa mí. Ọkùnrin ọkọ àtìyàwó á sọ̀rọ̀ ẹ̀ tíjà bá dé. Ṣẹ́jú 4 lẹ́yìn ẹ̀, ẹ̀rí pọ́n ti tilẹ̀kùn yàrá. Ẹ jẹ́ kán ṣe investigation. Ẹ jẹ́ ká fún ìjọba, ẹ jẹ́ ká fún governor wa láàyè láti parí investigation wa. Ẹ má jẹ́ ká pa ẹlòmíì, ẹ má jẹ́ ká ẹlòmíì kú. God bless you, everybody. I love you so much. Bye.